Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú fẹ́.
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Mo kí yín kú ojúmọ́ làárọ̀ yìí níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí, ìkànnì alára àgbà yìí dání, Èkìtì FM 91.5, ibi tó ń fẹ́ dé lẹ́lẹ́lẹ́. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́, ẹ sì tún kú ojúmọ́ mọ́. Ètò tẹ́ ẹ fẹ́ràn, tẹ́ ẹ kúndùn, tẹ́ ẹ sì ń gbádùn láti gbọ́, òun ni Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Ètò ọ̀nà rèé gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, àní dá yín lágara. Àwa la mọ̀ wá, ẹ̀yin náà là á sì mọ̀ bá, torí pé àjọ mọ̀ ṣe ni tí gbogbo ẹ̀ tí ó mọ̀ fi kú mú bí ìdodo ẹ̀fọn. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún o. Ọ̀làwálé Àṣàkẹ́ lórúkọ tèmi. Ẹ fìdí kalẹ̀ tàbí kẹ́ lọ rèé wá nǹkan fi lédìí kájọ gbádùn ètò ọ̀hún, torí lónìí, ṣé kí n má tàn yín, alárè ó jàgbá, nǹkan ó gbé nǹkan hánu. Ẹ̀yin rédíò yín sókè lálálá, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn ọmọdé wa.
Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ ń ṣíṣọ lórí ètò fún tòní. Mo fẹ́ sáré bù yín gbọ́ lórí ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ COVID-19 nípínlẹ̀ Èkìtì. Mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí pé èèyàn 25 ńlá kọ sílẹ̀ tó fi hàn pé wọ́n ti lùgbàdì àrùn kòrónà látìgbà tí àrùn kòrónà tó ti bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. 25 náà ti kọ fúnpínlẹ̀ Èkìtì, táyẹ̀wò sì fi díẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ lórí. Àmọ́ ẹ̀yin alára wa, ṣé kí n má tàn yín, pẹ̀lú akitiyan gómìnà Káyọ̀dé Fáyẹmí nípínlẹ̀ Èkìtì, nínú èèyàn 25 ọ̀hún, èèyàn 18, ìyẹn 18, wọ́n ti gba ìtúsílẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n gba ìmúláradá pẹ̀lú ìtọ́jú tó péye. Ẹ̀yin alára wa, nínú èèyàn 25 ọ̀hún, méjì ló dágbére fáyé. Ṣe mọ̀ pé ó di 20? Èèyàn 18 wọ́n ti gba ìtúsílẹ̀ lẹ́yìn ìmúláradá. Èèyàn méjì àwọn òǹjọ́ lọ́hùn nípè. Ó wá kó àwọn márùn-ún bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Àwọn yìí ń wà lórí ibùsùn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Kọ́ lọ́wọ́ bá mi èdùà kó bá mi fún wọn lálàáfíà. Àdúrà tí gómìnà tó sì ń gbàrí tó sì ń ṣiṣẹ́ tọ́. Ṣé má wàá tàn yín, ẹ̀yìn alára wa nípínlẹ̀ Èkìtì, ẹ̀bẹ̀ tí gómìnà tó ní kí gbogbo wa ká mọ bẹ̀yìn òun náà ni wípé gbogbo ọ̀nà àbáwọlé tí ń ṣe ẹnu ìloro sípínlẹ̀ Èkìtì ó wà ní títì pa. Èyí túmọ̀ sí pé kó má sí ẹnikẹ́ni tí ó gbéra láti ìpínlẹ̀ míì tí ó pò ń bọ̀ nípínlẹ̀ Èkìtì, tàbí tí ó bọ̀ ọ́nú ọkọ̀ tó lòun fẹ́ gbéra láti ìpínlẹ̀ Èkìtì ó di ìpínlẹ̀ míì. Òfin kónílé ó gbélé ìyẹn lẹ́nu ìloro. Ẹ dákun, ìyí ń wà síbẹ̀, ẹ já mú lò. Mo kúrò lórí ìyìn náà fún tàárọ̀ yìí. Ẹ̀yìn alára wa, ṣé ẹ gbàgbé pé ní nǹkan ọ̀sẹ̀ 2 sẹ́yìn lórí ètò yìí, ibẹ̀ mo ti ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ti lọ rèé kówó ra ẹ̀rọ èyí tí ó mọ ṣàyẹ̀wò àrùn, pàápàá jùlọ àrùn coronavirus, láti rí wípé wọ́n gbógun ti àrùn ọ̀hún nípínlẹ̀ Èkìtì tá a wà yìí ní ẹ̀yìn alára wa. Mo wá láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí pé ibùdó àyẹ̀wò ọ̀hún ó ti di ṣíṣí o, tó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yẹ òṣòkà. Ṣẹ̀rìpó tọ́pẹ́.
Ẹ má jẹ́ kí ìtàn yìí, lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà nù ẹ̀ yìí ni gómìnà wa nípínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, tó fi mọ́ ààrẹ bá amòfin ilẹ̀ Yorùbá, bàbá àgbà, mo kí yín pé ẹ káàárọ̀ láàárọ̀ yìí, Ààrẹ Afẹ́ Babalọ́lá, àwọn náà ń bẹ ń bẹ̀, àtàwọn kànrìnkànrìn míì ni wọ́n jọ pawọ́pọ̀ ṣíṣọ lójú ibùdó tí wọ́n ti mọ̀ ṣàyẹ̀wò àrùn fún gbogbo wa nípínlẹ̀ Èkìtì kó má bàdí tọ́rọ́ fọ́n kálé nì. Ibùdó àyẹ̀wò ọ̀hún níjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n lọ rèé takun ẹ̀ mọ́lẹ̀ sílé ìwòsàn EKSUTH èyí tí ń bẹ nílùú Adó Èkìtì, pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ kan èyí tó mọ̀ nípa ètò ìlera tó kọ mọ́ ń jẹ́ 54 Gene ló kọ iléeṣẹ́ ọ̀hún. Gbogbo ìgbésẹ̀ wọn yìí náà fẹ́ rí wípé àníṣe àdènà àrùn kòrónà nípínlẹ̀ Èkìtì, lẹ́yìn tí àjọ èyí tó ń mójútó ìdènà àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà tí à ń pè ní Nigeria Center for Disease Control, NCDC, lẹ́yìn tán ti fọwọ́ sí tán pé ẹ̀rọ tẹ́ ẹ rà yìí, ẹ̀rọ tó dáa ni. Àwọn ìpínlẹ̀ Èkó wọ́n ti ń lò ó, ìpínlẹ̀ Ògùn wọ́n ń lò ó, kódà ìpínlẹ̀ Kánò wọ́n nílò ẹ̀rọ tá à ń sọ yìí. Ìpínlẹ̀ Èkìtì tí ò sì ní gbẹ̀yìn nínú àwọn nǹkan tó jẹ́ pé yóò ṣe àwọn ọmọ ìpínlẹ̀ láǹfààní, òun náà wọ́n tún lọ rèé náwó gan. Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, ńgbà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó wá ń sọ̀rọ̀ níbi ètò ọ̀hún, ẹ̀ pé kí ló wí? Gómìnà tó fẹ́ràn àwọn aráàlú dọ́kàndọ́kàn, ó ní ìpínlẹ̀ Èkìtì wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní ní àǹfààní o láti lo irinṣẹ́ tá à ń wí yìí. Irinṣẹ́ ọ̀hún yóò sì láǹfààní náà láti máa ṣe àyẹ̀wò fún 400 èèyàn lójoojúmọ́, ìyẹn 400 ní ó láǹfààní láti máa ṣàyẹ̀wò fún. Kò ní sí pé à ń rè kórè Ìbàdàn, à ń re Ẹdẹ lọ rèé ṣàyẹ̀wò mọ́, èyí ń wò sí nípínlẹ̀ Èkìtì. Èyí wá túmọ̀ sí wípé gbogbo ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ní ẹ̀rọ yìí ni ó ti máa ṣiṣẹ́, torí pé gbogbo wa pátá nípínlẹ̀ Èkìtì sẹ́ àlàkọ àrùn kòrónà àwa ò fẹ́ mọ́. Ìgbésẹ̀ ṣíṣe àyẹ̀wò tá à ń sọ yìí òní ó mú kí a rí wípé àwọn èèyàn wa wọn lùgbàdì àrùn kòrónà. Tó bá sì jẹ́ pé ó lẹ́ni tí kòrónà ti ń bẹ lára ẹ̀ tí ò tètè fojú hàn, ńgbà tán bá ti ṣàyẹ̀wò tán, táyẹ̀wò tó fìdí ẹ̀ múlẹ̀, ṣe mọ̀ pé ìjọba wọn á sáré káràmásìkí mọ́rú ẹni bẹ́ẹ̀, wọ́n sáré tọ́jú ẹ̀ kó tó di pé ó bọ́ orí. Gbogbo àwọn akitiyan tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń gbèrè, ẹ̀yìn alára wa nípínlẹ̀ Èkìtì, ẹ̀tún wá gbóhùn ayọ̀ míì tuntun tuntun. Ṣe ẹ̀rẹ́ yọ̀rọ̀ tí gómìnà àtijọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n rà tí wọ́n gbé lẹ̀ yìí yóò máa ṣàyẹ̀wò lóòótọ́, àmọ́ ó ti di ti ìpínlẹ̀ Èkìtì. Kódà nígbà tí àrùn kòrónà tíyẹn bá ti kẹ́rù ẹ̀ sọ́kọ̀ tó gba inú igbó ibi tó ti wá tó gbabẹ̀ lọ tán, ẹ̀rọ ọ̀hún yóò wá wúlò láti máa ṣàyẹ̀wò àwọn àrùn míì. Ṣàǹgbé lọ́wọ́ ta wàyí, kòrónà nìkan ni gbogbo wa ń pariwo, àìmọye àrùn tó jẹ́ pé wọ́n jẹ́ àìfojúrí fáírọ̀sì ńlá wọn náà, àmọ́ tó jẹ́ pé àwọn èèyàn wọn ò fi bẹ́ẹ̀ kọbi ara sí. Kòrónà kòrónà ni gbogbo wa ń pa ariwo ẹ̀ là ń pa kiri. Gómìnà wa ní ẹ̀rọ yìí yóò ṣàǹfààní láti máa ṣe àyẹ̀wò àwọn àrùn míì lẹ́yìn ìgbà tí kòrónà tó bá yìí lọ tán. Ẹ̀yin èèyàn wa, ṣe wá rí i pé ojú inú gómìnà Káyọ̀dé Fáyẹmí òun rèé, òun ló fà á tó fi wá gbé ìgbìmọ̀ tí yóò mọ̀ fi owó àti gbogbo àwọn nǹkan tí wọ́n ní tí wọ́n mọ̀ fi kí ìjọba lẹ́yìn, léyìí tí bá mi bàbá wa nípínlẹ̀ Èkìtì, ààrẹ amòfin Afẹ́ Babalọ́lá, tí ìyẹn ń ṣe alága lórí wọn. Níbẹ̀ ni bàbá ti sọ wípé ó dáa náà, gbogbo nǹkan tá a ní lọ́tún àtòsì lápapọ̀ láti rí wípé kòrónà ìṣẹ̀ àjọléwu lùgbẹ́, torí àlàáfíà ìpínlẹ̀ Èkìtì ló jẹ gbogbo wa lógún o. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ kú kalẹ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé o.
ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì, àní àní ò sí ń bẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àrà ọ̀tọ̀ lètò tòní, torí bí àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́ tẹ́lẹ̀ ńlẹ́ gbọ́ lórí ètò fún tòní, tá a sì ṣíṣọ lójú ẹ̀ fún gbogbo yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ó mọ́mú láyà gómìnà Káyọ̀dé Fáyẹmí púpọ̀ púpọ̀ jù, nítorí ìjọba ìpínlẹ̀ kò sì lè dáadáa gbé gbogbo bùkátà tí ń bẹ ìpínlẹ̀ Èkìtì, ká mọ̀ tanra wa. Gómìnà olójú inú Káyọ̀dé Fáyẹmí, òun ló fà á tó fi fàyè gba ìdìbò sáwọn ìjọba ìbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkìtì. Ṣé kí n má tàn yín?
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí, bó ṣe ń ronú ìgboro ló ń ronú ìgbèríko, bẹ́ẹ̀ ló ń ronú ti ẹsẹ̀ kùkú. Ó wá ní tò tí ó bá wá rí bẹ́ẹ̀, tẹ́sẹ̀ kùkú tí ó bá ní ìdàgbàsókè tó jẹ́ ojú inú òun, ó di dandan káwọn ìjọba ìbílẹ̀ kóun ró wọn lágbára. Bó láṣẹ wá ṣe é, ó fàyè gba gbogbo Èkìtì kété pé kán lọ rèé dìbò, kán yan alága ìjọba ìbílẹ̀ tó bá wù wọ́n. Ètò ìdìbò nípínlẹ̀ Èkìtì ṣe, ẹ̀yin alára wa. Èyí ò nìkan kọ́, ṣé ẹ̀ wàá gbàgbé pé ìjọba àtakitiyan tí wọ́n ṣe yìí, òun ló fà á tó jẹ́ pé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí, a máa mú àwọn akitiyan táwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí tí wọ́n bá ń ṣe káàkiri, a máa mú wọn wá sétí gbọ́yìn ibi tí wọ́n bá ṣe dé, láti kín gómìnà ìpínlẹ̀ Èkìtì, láti kín lẹ́yìn. Ẹ jẹ́ ìran yín létí pé lọ́jọ́ 7 oṣù kejìlá ọdún 2019 ní gbogbo wa pátá nípínlẹ̀ Èkìtì ńlá dìbò láti yan àwọn alága àtàwọn kánsílọ̀ ní gbogbo ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì tá a wà yìí, tí gómìnà tó sì ṣe ìbúra fún wọn láti wọlé lọ́jọ́ 31 oṣù kejìlá, ìyẹn December 31, 2019 ni wọ́n búra fún wọn pé tòóyá, ẹ mọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yẹ òṣọ́kà. Èyí túmọ̀ sí pé wọ́n ti lo oṣù 6 lórí àlééfà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣe ń dè é? Àmọ́ láàrin oṣù 6 ọ̀hún, tá a bá ní tanra wa, mo sọ fún yín, ọjọ́ tóṣù kejìlá tó parí, ìyẹn lọ́dún tó kọjá, wọ́n ṣèbúra fún wọn. Ńgbà tí ó di January, oṣù kan péré ni wọ́n ìlò ńgbà tí kòrónà tó rá pálápàlápálá tó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Èkìtì sì ní ibì kẹta tí wọ́n ti rí kòrónà lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn Èkó, wọ́n rí l'Àbújá, ìpínlẹ̀ tó kàn nípínlẹ̀ Èkìtì ńgbà náà. Àwọn alága ìjọba ìbílẹ̀ yìí, ó wá di pé tó kóníkálukú kó sàn tó bí ẹ̀ kó lé. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lóòótọ́, torí pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ní òun ò ní gbà kí kòrónà kankan kó dí ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́. Tẹ̀yìn alága ìjọba ìbílẹ̀ ṣe á jẹ́, ẹ̀yìn á ṣe á kẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ́ ẹ́ ní pé nǹkan kan ló di yín lọ́wọ́. Gómìnà lòun ò fẹ́ gbọ́. Àwọn alága táwọn náà tí wọ́n sì ń tọpasẹ̀ gómìnà Káyọ̀dé Fáyẹmí pé ah, bọ́gà wa ṣe ń ṣe rèé, àwa náà a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn náà mọ̀ sàn tóbi wọn, wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yìn alára wa, ẹ gbọ́ wérewère lórí ètò yìí fún tòní. Mo ṣe sọ láì dá yín lágara, ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba ìbílẹ̀ kan lónìí, níbi tó jẹ́ pé ẹ ti láǹfààní láti gbọ́ akitiyan eléyìí tóun náà ṣe. Ìjọba ìbílẹ̀ wo ni mo wá ń lọ? Mo ta kúṣẹ́kùṣẹ́kúṣẹ́, ó di ìjọba ìbílẹ̀ Èkìtì South West nípínlẹ̀ Èkìtì. Olú ìlú ìjọba ìbílẹ̀ Èkìtì South West, ó wà nílùú Ìlàwẹ̀ Èkìtì, ẹ̀yin alára wa, níbi tí Honourable Kọ́lá Àmìrè tí ń ṣe alága. Honourable Àmìrè nílùú dìbò yàn. Bákan náà ni alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West ọ̀hún, ó tún jẹ́ alága fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Èkìtì. Ṣẹ̀ríkó di méjì. Bàbá yìí ó níwájú lóòótọ́, ó ń tọpasẹ̀ gómìnà. Kí wàá ló ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ̀yin alára wa? Mò ń bọ̀ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́.
Tó àròjọ musolókun ẹ̀ bá ń kálọ, ẹ̀yìn alára wa. Ní kété tí alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, Honourable Kọ́lá Àmírẹ́, tó wọ ọ́fíìsì nínú oṣù kínní ọdún 2020, àyábẹ́lẹ̀ òbíàrẹ̀ ni alága ọ̀hún ló fọ̀rọ̀ ṣe. Ṣe mọ̀ pé alága tóun náà bá ti lọ àfojúsùn tiẹ̀ tó sì létò tó dáa fúnjọba ìbílẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kò ní pé ó ṣẹ̀ ń fọwọ́ họrí káàkiri kó tó mọ nǹkan tí ó ṣe ń gbà tó gorí àléfà? Ó ti létò tó dáa lọ́kàn tẹ́lẹ̀ lóṣọlọ rèé gbàpò tí kò ń ó dìbò. Ṣẹ̀wárí alága tí mò ń sọ yìí, ìyẹn alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, Honourable Kọ́lá Amírẹ́, ó bẹ́ẹ̀lẹ̀ ó sì bẹ́ arẹ́ ní tòótọ́, torí pé oríṣiríṣi àwọn iṣẹ́ ìdàgbàsókè èyí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe nípínlẹ̀ Èkìtì, irúfẹ́ bẹ́ẹ̀ náà ni Honourable Kọ́lá Amírẹ́ níjọba ìbílẹ̀ Èkìtì South West ńlò náà gùn lé. Ẹni bá sì ní aṣojú rere gẹ́gẹ́ bí gómìnà Káyọ̀dé Fáyẹmí, tó jẹ́ pé kò ní í já aráàlú nítàn mọ́ bó tilẹ̀ wò ó mọ́, òun náà ó mọ copy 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 ni pé àníbọ̀gà wa ṣe ń ṣeré, ẹ dákun, ẹ jáká ìwọ náà ó ṣe bẹ́ẹ̀ níjọba ìbílẹ̀ gbogbo wa. Lọ́gán tí Honourable Amírẹ́ Tó débẹ̀ tán ló bá bẹ̀rẹ̀ sí ní fa àwọn ojú ọ̀nà, ìyẹn ojú ọ̀nà àdúgbò tó wà nílùú Ìlàwẹ̀. Ẹ jẹ́ kí n sáré náà yín létí láàárọ̀ yìí pé ìjọba ìbílẹ̀ Èkìtì South West, ìlú mẹ́ta gànrìn ló ń bẹ lábẹ́ Ìlàwẹ̀ ń bẹ ń bẹ, Ìgbàrà Odò tó fi mọ́ Ọgọ̀tún Èkìtì. Ńgbà tó sì débẹ̀ tán, ó bá bẹ̀rẹ̀ sí ní fa ojú ọ̀nà nílùú Ìlàwẹ̀, Ìgbàrà Odò àtọgọ̀tún mẹ́tẹ̀ẹ̀ta ni, kó ba lè dùn rìn fún gbogbo àwọn èèyàn tí ń bẹ ń bẹ. Gbogbo àwọn ọ̀nà àdúgbò tí àgbàrá òjò tí wọ́n ti bàjẹ́ sẹ́yìn sẹ́yìn, kódà kọjá bìkẹ́àfù tí ò ṣeé rìn mọ́, ní alága Amíré ló ṣe àtúnṣe sí. Àtúnṣe ọ̀hún ló mú kí àwọn aráàlú, pàápàá jùlọ àwọn mọ́tò àtọlọ́kadà, wọ́n bẹ̀rẹ̀ sí ní dunnú, wọ́n sì ń kọrin káàkiri ìgboro. Ẹ̀bí mi pé irú orin wo ni wọ́n ń kọ fálága wọn níjọba ìbílẹ̀ Èkìtì South West? Òun ni pé alága dáadáa lálága wa, alága dáadáa lálága wa, ó ń ṣe wá dáadáa, ó ń ṣọ̀nà dáadáa fún wa, alága dáadáa lálága wa. Àwọn orin tó ń kọ káàkiri rèé láti lu alága wọn lọ́gọ̀ọ́ ẹnu pé àwọn tí ń rí alága ìjọba ìbílẹ̀ eléyìí yàtọ̀. Kò tiẹ̀ ṣe á ní yàtọ̀ ńgbà tó jẹ́ pé gómìnà tó yàtọ̀ gan ni Gómìnà Káyọ̀dé Fáyẹmí nípínlẹ̀ Èkìtì. Ṣe má tàn yín, èyí ò nìkan kọ́, ẹ̀yin alára wa. Alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West ó tún ṣe àwọn iṣẹ́ lágbègbè Òkè Kọ́nà lójúnà Ìlàwẹ̀ sílùú Odò. Téèyàn bá ń bọ̀ láti Ìlàwẹ̀ tó ń bọ̀ nílùú Adó Èkìtì, ìlú kan ń bẹ láàrin méjèèjì, Odò wọn ń pè é. Ẹ sì mọ̀ pé òkè kan ń bẹ ń bẹ, òkè ọ̀ngàn ló yẹ ká máa pè ní òkè apátápìtì, torí mọ́tò tí ò bá dángájé, tí ò dára ẹ̀ lójú, kì í mọ́tàn yín, kò ní lè gòkè yìí. Púpọ̀ púpọ̀ àwọn ìgbà ló jẹ́ pé mọ́tò tirẹ́là yẹn, àwọn àjàgbé ejò tán bá gbabẹ̀, wọn á máa ṣubú lọ́nà. Tí wọn bá sì ṣubú, wọn ò takú ọ̀nà tó jẹ́ pé àti wá lọ fáwọn ọkọ̀ míì, ìyẹn ò mú lọ́bọ̀lọ́bọ̀ lọ́wọ́. Ẹ̀yìn alára wa, alága ìjọba ìbílẹ̀ tó ń ronú pé bó o ní ó ṣe jẹ́, ṣe ìmátàn yín, kódà òkè ọ̀hún, èmi àtolóòtú ètò Ìgbóyèga Àjàyí, àwa náà rí díẹ̀ ńbẹ̀, torí pé lọ́jọ́ kan ń bọ̀ láti ìlú Àkúrẹ́, bá a ṣe dé ẹsẹ̀ òkè la bá rí pé tirẹ́là ti ṣubú, kò sọ́nà tá a gbà. Lẹ́yìn wákàtí díẹ̀ tá ti wá wò pé bò ní ó ṣe jẹ́, àfìgbà tá a padà lọ rèé gba ìlú Ìgèdè. Ṣe ti rí pé bíi pé èèyàn fowó ràrìn ni, ẹni tó ń bọ̀ nílùú Adó tó ti kọjá Ìlàwẹ̀ tó ṣẹ̀ tún wá padà lọ rèé gbàgèdè ńgbà tí ò sọ́nà. Alága wa rò pé kò ní mọ́ lọ bẹ́ẹ̀, òun ló mú alága ọ̀hún tó fi lọ rèé wá ọ̀nà míì, ìyẹn sẹ́gbẹ́ òkè yìí pé tí mọ́tò bá tiẹ̀ wá takú ẹsẹ̀ òkè, ẹ jẹ́ kí n wá alternative route, ìyẹn ọ̀nà míì tó ṣe é gbà fáwọn èèyàn wa. Alága bá gbé katakata síbẹ̀ lóòótọ́, ó bá fa. Alága tó lójú inú pé ó dáa náà, tẹ́ ẹ bá tiẹ̀ ń bọ̀, ìkan ó mọ bọ̀ báyìí, èmi ò mọ gba ọ̀nà míì, léyìí tó jẹ́ pé kò ní sí pé à ń dìlé táìmù ara wa lẹ́sẹ̀ òkè ọmọ. Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun. Ẹ̀yin alára wa, ẹ tún gbọ́ eléyìí kí n má tàn yín. Ìjọba ìbílẹ̀ Èkìtì South West lábẹ́ alága Kọ́lá Amíré, òun náà mà tún la ọ̀nà ojú àgbàrá káàkiri gbogbo ìlú Ìgbàrà Odò, kó má bàa sí pé omi yalé, àgbàrá lọ ń ya ṣọ́ọ̀bù, pàápàá jùlọ lásìkò òjò tá a wà yìí. Bákan náà ni líla ojú ọ̀nà sáwọn ibi tí iṣẹ́ tí ò sí, ìyẹn tí wọ́n láǹfààní láti ṣe nínú oṣù kínní, ńgbà tán ń la àwọn ojú ọ̀nà káàkiri nígbàrà Odò. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ńbẹ̀ ní pẹrẹu bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ tí ì gbọ́ nǹkan kan lórí ìjọba ìbílẹ̀ Èkìtì South West, ẹ gbọ́ wìrìwìrì lẹ́ẹ̀kan sí o, ẹ ǹlẹ́ ń bẹ̀rù.
Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì, iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o, bóyá kásọ̀ gbẹ́ di ìgboro, kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ń tọ́jú arúgbó tó fi mọ́ àwọn ọmọdé, kódà ó kó gbogbo àwọn obìnrin, ó kó wọn mọ́ra. Ẹ káàbọ̀ padà, torí pé lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ Èkìtì South West ni mo ìwà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó pàṣẹ pé kí wọ́n la ọ̀nà dé gbogbo ìgbèríko láti mú kí iṣẹ́ àgbẹ̀ kó rọrùn nípínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ àwọn àgbẹ̀ wa tí wọ́n lè láǹfààní láti máa kó èrè oko wọn wá sígboro. Àṣẹ tí gómìnà tó pa rèé. Mo wá láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí, ẹ̀yin alára wa, wípé alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, Ọ̀nàrẹ́bù Kọ́lá Àmíré, òun náà gùn lé àtúnṣe sáwọn ojú ọ̀nà oko, tó sì tún la àwọn ọ̀nà míì síbi tí ò tiẹ̀ tí ì sọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn ò nìkan kọ́, ìgbésẹ̀ yìí ni láti mú kí àwọn àgbẹ̀ kí wọn bá lè rọ́nà máa kó èrè oko wọn wá sí gbòòrò fún títà tàbí fún jíjẹ. Ṣẹ̀ǹpẹ́ lórí ètò ìlóyìn ìjẹ́jọ́ mo ṣàlàyé pé àgbẹ̀ míì ó gé ọ̀gẹ̀dẹ̀ ẹlẹ̀ lọ́pọ̀ yanturu, ìwọ̀nba eléyìí tó lè jẹ nìkan ló mú ńgbà tí ò sọ́nà tí mọ́tò ó gbà lọ rèé bá kó wá sí gbòòrò fún títà, káwọn ará àgbòrò náà káwọn náà ó lè jàǹfààní. Ọ̀nàrẹ́bù Kọ́lá Amírẹ́ ó bẹ̀rẹ̀ sí ní la ọ̀nà sí gbèríko. Ẹ̀yin alára wa, díẹ̀ lára àwọn agbègbè tí ọwọ́jà ìjọba ìbílẹ̀ Èkìtì South West tó dé òun lójú ọ̀nà Bọ́lọ́run Dúró tó wà ní ìlú Ìgbàrà Odò. Ẹ̀yin ará Ìgbàrà Odò àtọmọ bíbí ìlú Ìgbàrà Odò, ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, tí n bá parọ́ ẹ̀ mọ́ já mi, torí pé ẹ̀rí jẹ́ kí n nìṣó. Tẹ́ bá lọ sí Bọ́lọ́run Dúró tó wà nígbàrà Odò, wọ́n ti la ojú ọ̀nà débẹ̀. Ìlú Péjú Road ńkọ́ tí ń bẹ nílùú Ìlàwẹ̀? Àbà Ẹ̀fọ̀n ńkọ́ nílùú Ìlàwẹ̀? Wọ́n ti la ojú ọ̀nà débẹ̀. Oko Òṣogbo Tẹ̀dó nílùú Ọgọ̀tún, àwọn náà ti jàǹfààní ẹ̀. Olórí oko nílùú Ọgọ̀tún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà jàǹfààní ẹ̀. Kódà tó imọ́ Igbó Ẹ̀rọ, gbogbo àwọn àdúgbò tí mò ń sọ yìí ni wọ́n ti rọ́wọ́jà ìjọba ìbílẹ̀ Èkìtì South West lábẹ́ alága, ìyẹn alága àwọn alága, Ọ̀nàrẹ́bù Kọ́lá Àmírẹ́ nípínlẹ̀ Èkìtì. Ṣé kí n má tàn yín, ẹ̀yin alára wa, bí ọ̀gá, ìyẹn olórí oko bámbam, Gómìnà John Káyọ̀dé Fáyẹ̀mí nípínlẹ̀ Èkìtì, bó ṣe ń ṣiṣẹ́ takuntakun nípínlẹ̀ yìí láti mú òpin bá ìtànkálẹ̀ àrùn coronavirus, bẹ́ẹ̀ náà ni alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, òun náà ò káwọ́ gbéra, òun náà ń gbìyànjú tiẹ̀. Kí wàá ní ipa tó kó láti rí wípé coronavirus ó di àfihẹ́yìn níjọba ìbílẹ̀? Mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí i.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe.
Bẹ́ẹ̀ ni akitiyan Ọ̀nàrẹ́bù Kọ́lá Àmírẹ́ tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, tólú iléeṣẹ́ wọn tí ń bẹ nílùú Ìlàwẹ̀, òun ni mò ń ṣàlàyé. Ṣé kí n má tàn yín, ìjọba ìbílẹ̀ ọ̀hún pín ọ̀pọ̀lọpọ̀ ike omi, èyí tó jẹ́ pé wọ́n lè yí bí ẹ̀rọ tí wọ́n mọ̀ fi fọwọ́, táwọn eléèbó tí wọ́n ń pè ní Veronica bucket. Alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West ó pín lọ́pọ̀lọpọ̀. Ó pín sanitizer, ìyẹn omi apàrùn tí wọ́n máa ń fi pa ọwọ́ òun lẹ́yìn ìgbà téèyàn bá fọ̀ tán, ó tún pín ohun èlò tí wọ́n lè fi ṣe àyẹ̀wò, ìyẹn ara gbígbóná tí àwọn eléèbó tí wọ́n ń pè ní infrared thermometer. Wọ́n tàn sí èèyàn lórí báyìí, tán máa tàn án, tara èèyàn bá gbóná jù yóò sọ, bó tutù jù yóò já mọ̀, bó sì jẹ́ pé kò gbóná kò tutù, ó wà bó ṣe yẹ ó wà, ẹ̀rọ tá à ń wí yóò já mọ̀ náà. Alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ó pín, ó tún pín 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 débi pé ó pín ọṣẹ. Àwọn kan mọ̀ pé ọṣẹ bíi bó bẹ́ẹ̀ ni ọṣẹ tí èèyàn ó fi fọwọ́ ni, torí pé kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ní àǹfààní láti lọ rèé rọṣẹ. Ẹlòmíì omi lásán ní agbára ẹ̀ka, àmọ́ alága ní ẹgbà ọṣẹ, ẹ lọ rèé máa fọwọ́ yín. Ó sì pín àwọn ohun tó jẹ́ pé wọ́n lè fi pa kòkòrò, ó pín gbogbo ẹ̀ fáwọn ilé ìwòsàn. Ó pín dé ààfin, gbogbo àwọn ààfin tí ń bẹ níjọba ìbílẹ̀ Èkìtì South West ńlọpin dé. Àwọn ọjà ńkọ́? Àwọn náà jàǹfààní, tó fi mọ́ àwọn ibùdókọ̀ àti àwọn ibùdó àwọn ọlọ́kadà, tó fi mọ́ gbogbo iléeṣẹ́ ìjọba ní sẹkítẹ́rìàtì tí ń bẹ ní ìlú Ìlàwẹ̀ àti gbogbo àwọn ibi tó jẹ́ pé ó ṣe kókó ṣe kókó ń bẹ ńlọpin dé. Torí ìdí èyí ni pé kó má bàa sí ìtànkálẹ̀ àrùn kòrónà níjọba ìbílẹ̀ Èkìtì South West tólú iléeṣẹ́ wọn ń bẹ nílùú Ìlàwẹ̀. Ọ̀nàrẹ́bù Kọ́lá Amírẹ́, alága wọn ń bẹ, ó gbìyànjú, òun àtàwọn ìgbìmọ̀ ẹ̀ pátá. Ìyẹn nìkan kọ́, ẹ̀yìn alára wa, ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n tún pín ohun ìdẹ̀rùn fáwọn tó kù díẹ̀ káàtó fún. Kódà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ti pín, ó ti tó 60,000, ìyẹn 60,000, tí wọ́n pín sáwọn ojúlé kọ̀ọ̀kan yíká ìpínlẹ̀ Èkìtì, ìyẹn ní ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ tá a wà yìí. Bákan náà láya gómìnà, ìyá wa Erelú Bísí Fáyẹmí, Erelú Bámbàm, mọ́dà general, olú ọmọ ìlú Lárámọ̀kín, ìyá náà mọ̀ bọ́ gbòòrò pé ó dáa náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún bímọ láti March 31, tó jẹ́ pé ẹ ṣẹ̀ bímọ ní, àtẹ̀yìn àtọmọ, ìyá tún di ẹrù bàǹtàbàǹtà, ó tún ní kámbọ̀rẹ̀ sí ní gbé fún wọn. Ẹ mọ̀ jẹ́ ìtàn yín, ó lé ní 600, 600 àwọn èèyàn Tán ti jàǹfààní yìí látọ̀dọ̀ ìyá ìyẹn Bísí Fáyẹmí. Èyí ń nìkan kọ́ ò, ẹ̀yin alára wa. Ǹjẹ́ ẹ jẹ́ wá mọ̀ wípé alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West, Honourable Kọ́lá Amírẹ́, òun náà ó gbìyànjú, torí pé ó rántí gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún níjọba ìbílẹ̀ Èkìtì South West. Ó pín ìrẹsì, ó pín àwọn ohun èlò, àwọn nǹkan míì tẹnu ń jẹ, ó pín fún gbogbo àwọn aráàlú èyí tó kù díẹ̀ káàtó fún, kódà tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó wà ní abẹ́ ìpele ìkíní sí ìkẹfà, ìyẹn grade level 1 to 6, ló láǹfààní láti gba gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West. Ṣé kí n má sì wàá tàn yín, ẹ̀yìn alára wa, ṣe mọ̀ pé ọ̀ràn mọ̀ ń ṣẹ́ tó bá ìfàyà tí yóò mọ̀ ibi tó dé dúró? Alága fúnra ara ẹ̀, Honourable Kọ́lá Amírẹ́, òun fúnra ara ẹ̀ ló tọ́ pínpín bí wọ́n ṣe ń pín gbogbo àwọn nǹkan wọ̀nyí fáwọn tọ́rọ̀ kàn, tí gbogbo wọn náà tí wọ́n ń dunnú. Ẹ̀tún gbèmí pé oríwo wọn kọ ẹ̀ ń tẹ́tí pọ̀. Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, ẹ fi yìí ń lẹ̀, torí pé mélòó ní a fẹ́ kà nínú eyín àdípèlé? Àwọn iṣẹ́ tí alága ìjọba ìbílẹ̀ Èkìtì South West tó ṣe, wọ́n pọ̀ púpọ̀, tó jẹ́ pé àyè ò gbà mí lórí ètò yìí láti kà jù bẹ́ẹ̀ lọ, torí pé tí n bá ní á bẹ̀rẹ̀, ilẹ̀ àṣú, ọjọ́ sì ti lọ. Kódà ní kulu tá a wà yìí, wọ́n ti ń ṣẹ́wọ́ lébélébé pé ó kù ìṣẹ́jú 1 sí 2 ìyẹn tí màá tàtà pínṣẹ̀ lórí ètò yìí. Àmọ́ mo sọ lẹ́ẹ̀kan ò, mo ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ la máa mú àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan wá, kó ní kálukú kó lọ rèé sántò bí ẹ̀ kólé, torí pé Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, gbogbo ayé ló ń rí, gbogbo etí ló ń gbọ́. Èyí wá ṣe táwọn ìjọba ìbílẹ̀ tá a fi nílè sọ pé nǹkan báyìí làwọn náà ṣe. Òun ló fà á tó lóòtú mi Gbóyèga Àdàyí tó ìjókòó pé ó dáa náà, ẹja lọ rèé tanná sáwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí, káwọn aráàlú kí wọ́n lè mọ̀ pé Fáyẹmí ń ṣe bẹbẹ. Àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn náà ò rẹpẹtì, àwọn náà ò sùn, torí pé ẹsẹ̀ kùkú ni gómìnà ní kán lọ rèé mú ìdàgbàsókè, kán lọ rèé mú bá wọ́n sì ń ṣiṣẹ́. Àkọ́kọ́ rèé fún tòní. Ẹ̀yin náà sì ti rí i pé akàsálùkù ọ̀gá nìkan láwùjọ òkúta. Honourable Kọ́lá Amírẹ́ ti ìjọba ìbílẹ̀ Èkìtì South West, òun tún ní alága fún gbogbo àwọn alága níjọba ìpínlẹ̀ Èkìtì, ìyẹn tí à ń pè ní ALGON, alága wọn nù. Gbogbo àwọn kan díẹ̀ tó ṣe náà ni mo láǹfààní láti mú wá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó tún ti ṣe tí ò sáàyè fún mi lórí ètò yìí fún tòní, àmọ́ mu wá tó bá dọjọ́ mi. Ǹjẹ́ fún ìdí eléyìí, mo débí, mo dúró ná fún tòní. Ẹ̀yin alára wa, ìyẹn lára díẹ̀ iṣẹ́ tí Kọ́lá Amírẹ́ tó ṣe níjọba ìbílẹ̀ Èkìtì South West. Pẹ̀lú díẹ̀ ọ̀hún, ẹ̀yin náà ti rí i pé Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ o. Àwọn alága ìjọba ìbílẹ̀ náà, wọn sì gbọ́dọ̀ wararo, wọn gbọ́dọ̀ rẹ̀pẹ̀tì, torí pé wọ́n nílò láti máa tẹ̀lé ìgbésẹ̀ àti ẹsẹ̀ èyí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó filẹ̀ láti rí wípé Èkìtì ó dọ̀tun fún gbogbo wa. Yóò mọ̀ ju gbogbo yín ṣe o. Ǹjẹ́ ẹ ní ìbéèrè kan tàbó míì tẹ́ fẹ́ bi wá lórí ètò yìí? Kí lohun tó jẹ́ pé ẹ fẹ́ kí aráàlú tíjọba ti ṣe fún yín, tẹ̀sí fẹ́ lu gómìnà wa, tẹ́ fẹ́ lu lọ́gọ̀ ẹnu, àbáwọn alága ìjọba ìbílẹ̀ yín? Àǹfààní wà fún yín láti fi text message ṣọwọ́, ìyẹn sórí 08157602100, 08157602100. Gbóyèga Àjàyí lolóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ̀mí ń jẹ́. Èmi ò fi yín lẹ̀ sínú ìbànújẹ́ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba mi Elédùà, mi sì ní bá yín nínú ìbànújẹ́ tó bá di ọjọ́ 8 tí máa dìde fúyà níbi tí mo wà yìí. Níyì Òjò àti Mary Ọ̀ṣọ́, tọkọ-tìyàwó lórí afẹ́fẹ́, wọ́n ti wọ ibi tí mo wà yìí. Ẹ tún láǹfààní láti gbọ́ ibi tọ́rọ̀ dé dúró nípa ìpínlẹ̀ Èkìtì náà ni. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń lẹ́ẹ̀kan sí, ẹ mọ́ yìí kúrò ń bẹ̀ o. Èkìtì FM 91.5, ẹ máa gbọ́ nìṣó. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, ó dàbọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni, Ìrọ̀rùn ti dé o.
ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú.